Ṣẹlẹ̀ a ti rí òkodoro ọ̀rọ̀ ìdí tí àwọn caliphate ṣe sọ wípé second term President Bola Ahmed Tinubu kò gbúdọ̀ wáyé, ọ̀ràn ni fún wọn. Ṣé mo epo ti tó bí fídíò bíi méjì mẹ́ta tí mo ti ń béèrè pé òkè, kí ni nǹkan gan tí President Tinubu ṣe fún àwọn northerner tọ́nẹ́lá kò gbúdọ̀ padà wá, second term ẹ̀ ó dangerous fáwọn? Àti padà wá rí àṣírí o, ẹni láti farabalẹ̀ kẹ́ gbọ́ dáadáa. Tinubu will run for a third term if his health permits him. Former secretary to the Government of the Federation, SGF, Bashir Lawal, has claimed that President Bola Tinubu could pursue a third term in office if circumstances allow it. Reacting to questions if President Tinubu may attempt to extend his tenure beyond the constitutionally allowed two terms, the former SGF said he believed such a move could happen if the opportunity presents itself. But Tinubu will go third term. If God gives him the long life to do it, he will. What will stop him now? Blind Nigerians or a pliant National Assembly of crook? Hey, former SGF wo ó ní kò sí nǹkan tó lè dá kó tiẹ̀ wá ṣe second term mọ́ báyìí sìn. Àṣé kò ṣe ìjà second term ní àwọn caliphate, àwọn northern prevent ṣe tí wọ́n ń jà. Àṣé wọ́n ti rí wípé Tinubu gan ti ṣe second term, wọ́n fẹ́ wọ́n fẹ́ third term kó má continue, òun ni wọ́n ń gbógun tí wọ́n ń ṣe oríṣiríṣi mẹ́họ̀. Ǹjẹ́ ó ti wà wíẹ̀ nípa àwọn fulanization agenda? Ọ̀tọ̀ ní Islamization agenda, ọ̀tọ̀ ní fulanization agenda. Tẹ̀lé mi kó wá gbọ́ agenda wọn.
Christians in eastern region will be oppressed on our battle through tactic, hunger, corruption, trials among them will clear the way for us. Our achievements are penetrating the region by laying pipelines and coastal roads. We are building to move our crude oil to west and north before we launch heavy final invasion at the eastern region. Since link roads are constructed and open rounds the eastern region, Biafra will be forgotten. Without ship or navy power, they would be surrounded by lands. All their dirty politicians who cares only for money and for position and ministerial appointments, governors and all that contracts will give to them and the bribes they want to take over the region. Now, allegedly, this is the message that the Sultan was having with emirs, and the agenda is very strategic and very much in place, working consciously and looking at what is going on with the security issue. You can tell that there is more to this than beneath the eyes.
This is a message that I want to send to Tinubu. Tinubu, our people are suffering. These are Hausa people. All these people, there is no single Fulani among these people. No single Fulani here. But they are telling you that all the people who are affected by these Fulani atrocities are all Fulani. They are saying that they are lying to you that Fulani are killing Fulani. It is lie. It is Hausa genocide that is going on in Nigeria. Hausa people have been taken away from their villages. All their villages. This is a small town, but there are over 60 villages that are camping here as an internally displaced people. No government help that is coming out from anywhere. Government is not helping them. Gwamnati ba ta taimakon ku. Dan Allah, a cikin nan akwai Bafulatani? Is there any Fulani man here? No. There is no Fulani man. So why are you telling us that it is Fulani that are killing Fulani? Yes, you see, they are lying. All the governors.
This Violence. In Sokoto State, for instance, the people who were attacked were Fulani. In Zamfara State, for instance, the people who were also attacked.
Very wrong. You're very wrong.
Just a moment. The people who were attacked were also Fulanis. In Kebbi State, where we also understand that there is a vibrant farmer Fulani population, they have also suffered some violence from these so-called herdsmen. So can we really say it's about an ethnic group, or is it something that we're yet to really put a finger on?
They are lying. All the governors, if any visitor come from president to go and visit any state, they will show Fulani cultural attires.
Which meaning that the place, oh, the northern Nigeria is a Fulani country. Well, it is a lie. Yes. There is no single Fulani that is affected by this Fulani atrocity. All the unaliving of our people is done by Fulanis, and it is affecting only Hausa people. No single Fulani man that is here. Babu Bafulatani a nan. Me yasa kuke cewa to Fulani ne suke kashe Fulani? Ƙarya ne. Dan haka mu Hausawa
Àṣírí meeting tí Sultan of Sokoto tán ní ó ṣe pẹ̀lú àwọn jihadists, àwọn Fúlàní imam, sheik kankan, òun ló ń jáde tó tẹ̀lé fídíò yẹn jáde tán sọ yẹn. Tó bá wá nírọ́ ni wọ́n listen sí dáadáa. Wọ́n ní ní northern part of Nigeria, àwọn Christian tó wà ń bẹ̀, àwọn máa oppress wọn pa. Ṣé wọ́n ti oppress wọn pa báyìí? Ṣé wọ́n ti oppress wọn pa? Lẹ́yìn oppressor, kí ló tún gbọ́ tán náà máa ṣe fún wọn? Hunger. Wọ́n á fi ebi bà tiwọn jẹ́. Ìgbà tí wọ́n fi wọ́n sí post kankan, kò sí any political post kankan. Bẹ́ẹ̀ àwọn ni wọ́n ní àwọn Fúlàní bá ní ilẹ̀ Haúsá tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé wọ́n fi ọgbọ́n gbọ́ngbọ́ngbọ́n ọ̀rọ̀ ẹ̀sìn àti oríṣiríṣi ọgbọ́n ẹ̀tànjẹ tó fi wọlé sí wọn lára tí wọ́n fi pa wọ́n run. Ẹnu ìgbà tí bàbá Tinubu débẹ̀ sí ni Fúlàní ṣẹ̀ lẹ́nu ọ̀rọ̀ tí wọ́n ń dìde díẹ̀díẹ̀ tán lè speak out. Wọ́n ti oppress wọn pa. Jíjẹ emir, wọn ò jẹ́ káwúsá jẹ emir mọ́. Nípa pé bóyá political post, gbogbo post pátápátá, Fúlàní ló ń head ẹ̀. Everything tó bá ti ní pé leadership dání ní northern part of Nigeria, hardly lẹ fi máa rí Haúsá kankan bẹ́ẹ̀. Fúlàní ni wọ́n kó sí gbogbo ẹ̀ pátá látòkè dé sàlẹ̀, and that is one of their agenda. Òun la ṣe ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ọmọ káàárọ̀ oòjíire original wípé ẹ jẹ́ agbọ́mọ́ tinú wa. Ṣé ọ̀nà tí àwọn wọ̀nyí, ẹranko wọ̀nyí, ọmọ ajímú ìtọ̀ màlúù yìí tí wọ́n gbà tó fi penetrate, tí wọ́n fi finish àwọn Haúsá, ọpẹ́lọpẹ́ bàbá Tinubu, ẹnu ìjọba ẹ̀ yìí báyìí ni wọ́n fún àwọn ẹ̀yà tó kù, àwọn ethnic tó kù ní ẹnu. Ẹ̀ǹgbẹ́ ilé ṣe rí táwọn Haúsá ṣe ń lè sọ̀rọ̀ kó tó di wípé bàbá Tinubu become president. Fídíò mélòó ló ti rí tí Haúsá ti ṣe síta tí wọ́n complain bí wọ́n ṣe ń complain lẹ́nu ìgbà tí bàbá débẹ̀? No, hàn bí wọ́n rẹ́. Here we are. Ṣé àdèmàlájú kalẹ̀ tá a máa gbà sí wọn lẹ́nu? Ẹ̀ rí àwọn Fúlàní, wọ́n wá fẹ́ wa láya àbí wọ́n fẹ́ wa lọ́kọ, kì í ṣe pẹ̀lú ìdùnnú wọn o, because they have plan. Wọ́n ní agenda tí wọ́n fẹ́ ṣe. Àwọn òde kì í wọ́n ìnà ọ̀rì pẹ̀lú agenda wọn. Àwọn òde nígbàgbé àwa là kì í pẹ́, kò ń pẹ́ wa ta fi máa ń gbàgbé ẹ̀kọ́ tí atẹ́gùn bá ti fẹ́ sí. Yorùbá ti gbàgbé. Ẹ wo iye ọdún tó take wọn kí wọ́n tó finish àwọn Haúsá. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí gbà tẹ́mi kéré, ilẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá la máa ń gbọ́ ní northern part of Nigeria, but lẹ́nìí, ṣe gbọ́n kankan nípa tangible nípa Haúsá mọ́? Àfẹnu ìgbà tó ṣẹ̀ṣẹ̀ tún sọ̀rọ̀ yìí. Tó o bá tún fọ́dà láti gbọ́ gbogbo fídíò yẹn, wàá rí táwọn Haúsá gan ti fi gbé ta. Wọ́n ti fi gbé ta. Wọ́n jẹ́ kó yé wípé there is Hausa genocide. Christian genocide nìkan láyìí ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti fi Hausa genocide sí nígbà tí Christian genocide ti cast. Gbogbo àgbáyé ti mọ̀ wípé àwọn Sultan, headed by Sultan, Fulani Caliphate, àwọn ISWAP, àwọn Boko Haram, gbogbo wọn, àwọn ni wọ́n ń pa Christian tọ́nà fẹ́ eradicate gbogbo Christian tó wà ní northern part of Nigeria. Òun ní gbogbo wa ń rí ẹ̀rí bí ìlú Amẹ́ríkà bọ́n ṣe ń bá wọn pò mẹ́. Lẹ́nu ọjọ́ 3 ni Reverend Daṣọmọ, gbogbo wa la mọ̀, tó bọ́ síta. I think it's about between five to eight people nínú family ẹ̀, òun ni wọ́n pa, tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí American president pé kó má jẹ́ kán pa òun. Wọ́n fẹ́ wipe out gbogbo Christian tó wà ní north. Wọ́n fẹ́ kí north jẹ́ kìkìdá Islamic. Tó bá wá jẹ́ wípé lóòótọ́ tí gbogbo north bá become an Islam, ṣé ìgbésí ayé á dùn? Ṣé á rọrùn jù báyìí lọ? Ṣé kó á ké bí eku? Ṣé ìyá á ké bí ẹyẹ? Ṣọmọ ènìyàn á fọ̀n bí ọmọ ènìyàn? Ṣé economic problem á wálẹ̀? Insecurity á dohun ìgbàgbé? Ṣé àlàáfíà á jọba? Ìwọ àtèmi mọ̀ wípé irọ́ ni gbogbo nǹkan tí mo kà kalẹ̀. Kò sí kankan tó máa rí ń bẹ̀. Tó o bá ní irọ́ ni mo pa, wẹnu ilẹ̀ kó wẹnu kọ́. Wo another part of Nigeria of today, kí àwọn Fúlàní tó rinlẹ̀ kọ́ ọwọ́ wọn tó tẹkù àmì kó tó di wípé wọ́n hijack everything mọ́ wọn, mọ́ every other ethnic lọ́wọ́ ní northern part of Nigeria. Náà ti dùn gan-an fáwọn tó lọ ń gbé bẹ̀. Àwọn ará àwọn northern part of Nigeria sweet tẹ́lẹ̀, kò sí wàhálà ọtí ìgbà táwọn people ti ẹsẹ̀ wọn rinlẹ̀. Ẹ wo nǹkan tó ń sọ northern part of Nigeria dìlé ni. Tó bá gbéyàn kan tó bá sọ pé òun lọ sí north báyìí, ọkàn ẹ̀ máa kó sókè. Ṣé ìgbésí ayé tó dáa nìyẹn?
Gbogbo nǹkan tí mo kà kalẹ̀ pé ṣé tí wọ́n bá tẹ̀ wá Fulanize àbí Islamize in other part of Nigeria, ṣé àwọn nǹkan yẹn máa ṣẹlẹ̀? Wo àtẹ̀mímọ̀ pé kò lè ṣẹlẹ̀, torí Saturday tó bá máa gbé ní Friday láti mọ láti rí fìrìfìrì, àbí mo parọ́? Tó wá lọ fi wo gbogbo àwọn country tó jẹ́ kìkìdá ẹ̀sìn Islam ni wọ́n ṣe, ojoojúmọ́ ogun ni wọn, aráàlú ò gbádùn, wọn ní life. Modern slavery náà practice pẹ̀lú wọn. Ọgbọgbọ́n yẹn tó fi conquer àwọn Haúsá, òun ni wọ́n fi ń penetrate wọ àárín àwọn ọmọ Yorùbá. Òun la ṣe sọ fún ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe ẹ̀sìn, ẹ fi ìfẹ́ kún, ẹ fi ọpọlọ kún, ẹ má sọpọlọ nù torí ẹ̀sìn. Ẹ̀sìn téèyàn bá ti ń sìn, tó bá ti ń sọpọlọ nù, ó mọ nǹkan tó ń ṣe mọ́. Ṣẹ́rú ni yín ni? Are you a slave? No, no. Wọ́n ti stop òwò ẹrú. Ìran bàbá ńlá bàbá tèmi, wọ́n à ń ṣẹrú. Ṣó ti rí gbogbo plan wọn? Ìwọ àtẹ̀mí mọ̀ pé kò ṣe bẹ̀ nìkan là ń lọ. Sì tẹ̀lé mi kó wá bá mi dúró, kó bá mi gbọ́ ọ̀rọ̀ yìí, torí mo ní àwọn question tí mo fẹ́ béèrè tẹ́ máa bá mi dáhùn níbi comment section. God bless you.
Ìwé ìròyìn kan máa ń béèrè pé, à ṣé mi ti fẹ́ sọ ààrẹ yẹn di ceremony ààrẹ? Mo ní à ọjọ́ tá ààrẹ ò bá lọ sógun, fàájì ló máa ń gúnlé ààrẹ every time. Ẹ lọ gbọ́ ìtàn àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ọjọ́ tí ò bá lọ sógun, o ò lè bá ààrẹ ńlé kó jókòó sórí ìtẹ́ ẹ̀, kó má rí àlárì òfì sányán lára ẹ̀ tó máa wọ̀. Ojoojúmọ́ yẹn wọ́n dẹ̀ máa fi lé pọtí, wọ́n máa fọ̀nà roka. Ṣùgbọ́n tọ́jú ogun bá dé, wọ́n á change àlárì, wọ́n á change òfì, wọ́n á wá wọ gbérí, wọ́n á wọ aṣọ agbára, wọ́n á múra ogun. Àwọn tó dẹ̀kù tán fi lé ìfilẹ̀ sílé, ibi ò gbọ́dọ̀ pa wọ́n, ẹ máa dáná fún wa o, àwa lọ sógun o. Bí ọ̀rọ̀ jagunjagun ṣe rè é. So ìran jagunjagun máa ń ní àyè fún pleasure time. Wọ́n tó dẹ̀ pé ẹni jagunjagun, àwọn ọ̀tọ̀kùnrin bá invite ẹ níjọ́ tó ń ṣe nǹkan rí, bóyá wọ́n ṣe birthday ni àbọ̀ ń ṣe wedding ọmọ wọn ni, tó lọ attend ẹ̀, ọjọ́ tó bá fẹ́ jagun, ta ló máa support ẹ? Ó gbọ́dọ̀ grace occasion wọn. Tó o bá lọ grace ẹ, o ò ní léèyàn lára. Èèyàn lèèyàn fi ń ṣe aṣọ ara èèyàn. Kò sẹ́nìkan tó ń dá jagun láyè. Ẹlòmíì wà, ọpọlọ ló máa fi support yẹ. Ẹlòmíì wà, contact ló máa fi support yẹ. Ẹlòmíì wà, spiritual ló máa fi support yẹ. Ẹlòmíì wà, media power tó ní ló máa fi support yẹ. Ẹlòmíì wà, ọgbọ́n àti ète ló máa pé ẹnu ọgbọ́n yìí ayá àgbájọwọ́ la fi ń sànyà. Ọjọ́ tó wá ń ṣe wedding ọmọ ẹ̀, ó wá yìí báyìí lórí Ààrẹ Ọ̀nà Kakanfò, wàá lọ jókòó lé pé torí jagunjagun ẹ òun lọ party. Ọjọ́ tí wọ́n bá fẹ́ ṣe nǹkan rí ilé ayé ẹ̀, ta ló máa wá grace ẹ̀? Sì tá a bá lọ síta àwọn kan, báwo làwọn kan ṣe máa wá sí tiwa? So ara àwọn òmùgọ̀ fún ẹni tí ò ní òye wọn sọ pé torí pé èèyàn ti jẹ́ jagunjagun, kò gbọdọ̀ attend the social program, torí wọn náà, social life is part of any human being.
Àmọ́ wá ṣe nǹkan o, àbí kí lè ní kí n sọ? Ẹ̀yìn èèyàn mi, mẹ́hàn mẹ́hàn. Àbí ààrẹ ò mọ story tó ń sọ ni? Àbí ààrẹ ẹjọ́ sáré máa mọtí? Àbí ààrẹ ti ta mọ́dẹ̀ ṣe máa ń gbàdúrà yẹn? Mi rò pé omi ló wà ńbẹ̀ ni, ó lè jẹ́ sí máṣínà yẹn. Á ìjọ tí ààrẹ ṣe fídíò yìí, ó dẹ̀ pa ààrẹ ti ta nǹkan sọ́pọ̀lọ́, wọ́n ti ta nǹkan sẹ́nu, ó ti ń ṣe bákanbàkan, ojú yẹn ti ń blọ̀. Tí ọ̀bẹ wá jẹ́ bẹ́ẹ̀, àbẹ́yìn ò gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ààrẹ ni. Ok, kàmá ẹ̀ tí ìròjọ́ jù. Ẹjọ́ ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ọmọ kóòtù ajíire, ọmọ Yorùbá original, níbi comment section bá mi kọ síbẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ṣe ṣe àlàyé bíi wípé àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná, jagunjagun ní. Tí wọ́n bá ti lọ sójú ogun kọ́ lọ jagun, wọ́n máa ń ṣe fàájì. Wàláì kò rújú. Tí wọn ò bá ti lọ sójú ogun, ẹ bá mi fi àmì sísàlẹ̀, underline, tí wọn ò bá ti lọ sójú ogun lọ defend ìlú wọn, ààrẹ máa ń ṣe gbogbo ayé. In fact, nínú compound ààrẹ, wọ́n máa ń sè, wọ́n máa ń sọ 24/7 ni. Wọ́n lọ sójú ogun, wọ́n lọ sójú ogun, wọ́n máa ń sè, wọ́n máa ń sọ. Ìlú máa ń ró pọnlápọnlá bẹ́ẹ̀ ní jó ní oríṣiríṣi ayẹyẹ. Ààrẹ máa ń ṣe fàájì, gbogbo wa la mọ̀. Ṣùgbọ́n ìwọ náà ti parí ẹ̀. Ganiyu Abdulganiyu Ige Adams, Ọlọ́run mẹ́ta lọ́kan, Abdulganiyu mùsùlùmí, Ige ìyẹn ti Yorùbá, Adams, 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 Adam, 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 Adamu. Ẹ̀ẹ̀mélòó ni mo pè é? Ẹ̀ẹ̀mẹ́ta ni. Three in one. Ṣé Ọlọ́run three in one tí Ganiyu Ige Adams ń sìn, ṣé kò tó faratì, kò tó gbójúlé, kò tó fẹ̀yìntì, kó ṣàánú ọmọ kóòtù àjíire?
Mo ní ìbéèrè ní o. Nígbà tó yí Ààrẹ Gani Adams wá bèrè story story sí ẹni tí Ààrẹ Ọ̀nà Kakanfò bá lọ sójú ogun ni o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ síbi comment section, ogun wo ni ààrẹ ti jà? Ogun wo ni Ganiyu Ige Adams tó ti jà tó fi àyà rọ́ báyìí fún ìran kóòtù àjíire, ìran ọmọ Yorùbá, tí òun ṣe wípé ní ìgbà OPC, torí ìgbà tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò kò tí ì ṣe pẹ́m àbó ti ṣe nǹkan ni mi ò gbọ́. Tó o bá mọ̀, jọ jẹ́ mọ́. Àtìgbà tó ti jẹ́ oyè ààrẹ kò tí ì sí nǹkan. Ok, mo mọ ẹyọ kan, ó jagun kan. Ẹ má jà parọ́, òótọ́ ni, òótọ́ lèmi like. Ẹ jẹ́ àsòótọ́ níbi tá a bá dé. Gani ja ogun kan látìgbà tí Aláàfin Adéyẹmí àná tó ti fi jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ogun èwo? Ah, bàbá ọba Ọ̀yọ́túnjí ó tọ́kúlà. Ṣé ẹ ti gbàgbé pé àwọn boys OPC faction Gani, àwọn boys Gani, àwọn ni wọ́n fi lóko lọ fún bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, tí wọ́n fi bàbá ọba Ọ̀yọ́túnjí tó fi ṣọ̀run àjìjà, tí wọ́n fi ẹ̀jẹ̀ tó fi ṣètùtù wọ inú palace? Àwọn ọmọ Gani ló fògùn lù ú. Ṣé kò tí ì jagun nìyẹn? Bó ti yẹ pé bàbá tó fi jẹ oyè ààrẹ títí tí bàbá yẹn fi wàjà, ẹ ṣígun ẹ ṣígun lórin tá à ń gbọ́ lẹ́nu ẹ̀. Ṣùgbọ́n nísìn orí ti yí, ìlú ti change. Lẹ́yìn bàbá ọba Ọ̀yọ́túnjí tó ti nọlẹ̀ bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ tó ti pa, ogun wo ló tún rí tí Gani Adams, ogun ara ẹ̀ ní o, ó sì jà fún Aláàfin Ọ̀wọ́adé náà, kì í ṣe pé ó jà on our behalf. So ogun wo gangan? Bá mi kó síbi comment section, ogun wo ni Gani ti jà tó wá fẹ́ tó ń ṣe party káàkiri, tó ń fira ẹ̀ compare àwọn Ààrẹ Ọ̀nà Kakanfò àná pé tí wọ́n bá ti lọ sójú ogun, fàájì náà máa ṣe? Ṣé kì í ṣe àtijọ́ tó ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, agbádá lakọ̀rí tó ń dà kiri ilẹ̀, kì í ṣe ọ̀pá larí lọ́wọ́ ẹ̀ tó fẹ́ máa compete pẹ̀lú bàbá wa Ọ̀nìrìṣà? Kì í ṣe party láti rí ni? Nígbà tó wá bẹ̀rẹ̀ ẹjọ́ nísìnyí, ẹ àwọn kan wọ́n máa ń dágbára jọ, wọ́n á dọ́pọlọ jọ, wọ́n á dá kinní kan fìtìnà tì jọ. Ìjọ tó bá ń ṣègbéyàwó àbí birthday àbí ìṣílé, tí ò bá wá lọ, kò kíní kan, kò sẹ́ni tó béèrè gbogbo ìyẹn. Láti ijó tó ti jẹ ààrẹ Abdulganiyu Ige Adams títí dìsín, kò tí ì sí nǹkan kan tó fi oyè yẹn tó fi ṣe fún ìran Yorùbá tó fi ẹ́ joyè yẹn. Orí àpèrè Aláàfin tó fi ẹ́ joyè yẹn ló kó àwọn boys ẹ kí wọ́n lọ fi ẹ̀jẹ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí kí wọ́n fi ṣòtútù kí bàbá Aláàfin Ọ̀wọ́adé lè jókòó. Ìyẹn nìkan la rí tó jà fún orí àpèrè yẹn. Lẹ́yìn yẹn, kò sí nǹkan kan tá a rí tó ṣe. Ókè, ìwọ tó lọ sójú ogun tá a fà ẹ́ fà ẹ́ fà ẹ́ tó ti rí mọ́lẹ̀ bí igi tí òjò ti pa tán ṣáná sí tó ń kú pi níwọ̀n tá à ń fà bá ti ń fẹ́ bí fẹ́ bí bẹ́ẹ̀ ló ń fi reverse gẹ́, ló ń sá kiri, ló ń sá wọnú ihò, ló ń sá pamọ́. Ogun wo ló jà tó wá jẹ́ wípé gbogbo ìgbà, gbogbo ọjọ́, gbogbo àsìkò, party ni? Bó o ti ń ṣọdún eku ló ń ṣọdún ẹyẹ, bó o ti ń ṣọdún aáyán ló ń ṣọdún èèrà, bó o ti ń ṣọdún yànmùyánmú ẹ̀fọn, bẹ́ẹ̀ ló ń ṣọdún igi. Mi ìmọ̀dún ọdún òkúta, ọdún kí ló kù o tó wà láyé o tí Gani ò tí ì ṣe? Mi ò mọ̀. Lẹ́yìn ọdún ṣíṣe tí Gani ṣe, kí ló tún kù? Kò sí wàhálà. Ṣèbí olóòmẹjọ rò ní. Ọ̀bọ ni yóò para ẹ, ọ̀bọ ni yóò para ẹ o. Ẹ wá wo ọ̀bọ, ẹ wá sọ fọ́bọ́ pọ̀bọ́ ni yóò pa, pọ̀bọ́ ni yóò para ẹ. Ẹ wá sọ fọ́bọ́, ẹ wá sọ fọ́bọ́ pọ̀bọ́ ni yóò para ẹ. Mi ò pè yín lọ́bọ̀, òwe ọ̀rọ̀ ni mo fi pa. Ibẹ̀ nìkan kọ́ la tún yìí lọ tẹ̀lé.
Change, I'll change the North. I have an idea what is happening in the North. And nobody can drive that process today in Nigeria that I'm seeing in the politics better than me. I will work with them and I'll ensure that that unity, that security, that prosperity they desire, I will unleash, I will commence it. And I've shown it. Shall have worked closely with people in the North. I have an idea what is happening in the North. I have an idea that it will have massive poverty that needs to deal with. I have an idea to deal with the issue of education and health properly, not this, and I'll deal with it decisively.
There are few of us left running. One says he is Atiku. How many times has he been running?
Always on the run.
He's always on the run and he's tired. Tell him to go and sit down. Enough is enough. The other one, that one, I think na statistic we go chop. A lie with arithmetic that never, no Indian can solve it. To mention his name is a disgrace to myself. I won't mention the name. Wrong arithmetic, wrong statistics, warehouse economy, and that's not what Nigeria needs.
Ọ̀rọ̀ yẹn lè mẹ́yìn yan. Bàbá Tinubu pbat, ẹ wo bó ṣe bújú Àtìkù àti Peter Obi mẹ́hàn. Nǹkan kan tí mo rí lára bàbá Tinubu pé bàbá ò kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ o, bọ́yá kan tó bá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀, ògúlùtù ni. Ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ẹ nígboro ẹnu bàbá ò wà láì ọmọ ọkọ ni yín sà. Kò tiẹ̀ ṣe ti ilé ìtọ́sọ fún Peter Obi, arithmetics, mathematics tí ò add up. Ṣé o máa ń wo interview Obi, Mr. Peter Obi, tó lóun fẹ́ lọ build north? Peter Obi fẹ́ fi ilẹ̀ Yíbò lẹ̀, ó fẹ́ lọ build north. Àwa láti wà. Ó dẹ̀ ṣe gómìnà for good 8 years ní Anambra. But today, after Mr. Peter Obi governed Anambra for good 8 years as a governor, they asked him, "Did you build any school for your people in Anambra?" He said, "No, but I cut the grass." Okay, they further asked him, "What are the agenda? What do you have to offer Nigerians in 2027, sorry, if you become Nigeria president? How are you going to solve electricity problem?" Ah, before he said he has a plan. He's not going to leak it out. But now he said no, 4 years is never enough for him to give Nigeria 24/7 electricity. Hey, so far so good. There is nothing, absolutely nothing tangible from his interview that he has to offer Nigeria if eventually become a Nigeria president, including Atiku. The only thing all of them are going there to do is to remove Tinubu. That is the only agenda they have. Me, oh. Hey, my Igbo people, biko, I dey beg all of una, make una draw this man enter house, make una lock door for am. Because this man go finish una. Okay. I may be arrested for speaking the truth. Former Chief Security Officer to late Head of State General Sani Abacha, Major Hamzat Al Mustafa, retired, has said he may be arrested for speaking truth about Nigeria state, sorry, state. Every child in street to elite, no state of Nigeria is in sorry state. State of North is totally hopeless. Speaking truth is meant to patriots. People who praise sing leaders in power are decent, he said. This system is rotten. They don't care about their future. Those in leadership position don't even understand what leadership is all about, he added. He slammed Northern governor for shunning lectures from team From Sacrifice to Strategy. This alone ought to make all governors in North be there as early as 8 a.m. They don't have thinking. They don't have sacrifices. They don't understand. They also have no strategy. Ali Mustapha nígbà ayé Abacha òun ló ń sọ̀rọ̀ yìí o, wípé North is hopeless. North it is scatter. Kò sí nǹkan kan, nothing is functioning in the northern part of Nigeria. Ó ti become a dead zone. The only thing tá à ń gbọ́ láti north is terrorist, terrorist, hey, hey, jihadist, jihadist, terrorist, jihadist, boko, boko, boko.
ISWAP, ISIS, Lakurawa, Semama, Wulo Wulo, and so on. That is the only thing they are producing from the northern part of Nigeria. Nǹkan tí Mr. Peter Obi fẹ́ lọ túnṣe nìyẹn. So Sultan now, the head of North yo, eh? Because according to the Fulanization agenda, we heard it that every Nigeria, Britico has supported them by doing what? By giving them the power and the whole Nigeria under their care. So, ṣé nítorí eléyìí ni Obi lòun fẹ́ lọ tún North ṣe ni? Torí mi ò mọ̀ bóyá Sultan máa gbà kí Obi kó tún North ṣe. Obi ò tí ì rílẹ̀ yìí bò ṣe North. Ẹ bá mi bèrè báwo. Ok, ẹ tiẹ̀ jẹ́ ká gbé Obi báyìí, ká gbé Sheikh Gumi báyìí. Ṣé Obi lè fèsì Sheikh Ahmad Gumi? Talk less of any other person in the northern part of Nigeria. Ṣe ti réyàn tẹ́ fẹ́ dìbò fún tó lóun lè ṣe ju Tinubu? Gbogbo nǹkan tí bàbá Tinubu ń ṣe pátápátá, kò sí kankan tó lè rí sọ bẹ́ẹ̀ pé òun náà máa emulate, òun máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Èyí tó good tí bàbá ṣe, ó ń condemn ẹ̀. Iná, electricity, ó ti jánu, ó máa ṣe ìgbẹ́ ló mú calculation gbogbo country tó ti Palestine, Afghanistan, gbogbo country tó ti, I don't know, mi mọ nǹkan tó máa. I don't understand this man sometimes whenever he's talking. Do you understand him? Because he will be parabolating, parabolating as if he doesn't even know what he's saying. Because I don't understand. Ìwọ ló promise in Nigeria 4 years electricity. Now you have come out to tell us that 4 years will never be enough for you. In fact, 100 years can never be enough for you. That means to say 1% of what President Bola Ahmed Tinubu is doing in his government now for the whole Nigeria, you can never do 1% of it. Hey! Okay now, and if you look at the way things are going in Nigeria pẹ̀lú bàbá Tinubu, ẹ rí i pé bẹ́ẹ̀ ni wípé South gan ni bàbá really kọjú mọ́ gan tó ń ṣe many many things, southern part of Nigeria. Ẹ wá dẹ̀ sọ wípé kìíní, ẹ má jẹ́ àhọ́láhọ́ bò. Ẹ̀yin èèyàn mi, mo tún yìí tún sọ, no matter what anything, ẹ má jẹ́ àdọ̀mọ́nù pẹ̀lú omi ìwẹ̀. Àwa la ní sí àìsàn, ẹ má jẹ́ àfi kìíní dúdùn káhọ́ra dé egun. I'm pleading, I am begging, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. God bless us as we do so. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò owó èkókókó akéde òdo àwọn òun ni mò ń jẹ́. Má gbàgbé láti bá mi subscribe. Ṣé o ti bá mi subscribe? Bá mi sọ fáwọn ọmọ mi, colleagues ẹ̀ ń bí iṣẹ́, ẹ bá mi subscribe. Ah, kí ló dé? Ẹ fún mi ní support now. Eh? Thank you for your comment, for your like. God bless you. Bye for now.